Ìfọ̀rọ̀wánilẹ́nuwò àìpẹ́ yìí eléyìí tí Àgbàlẹ̀tù tí wọ́n ṣe fún Bàbá Lérè Ṣítù, tí wọ́n tún ṣe fáwọn èèyàn kan, àti èsì tí Bàbá Yẹmí Ṣòǹdé tí wọ́n fi síta, ó ní mo fẹ́ sáré sọ nǹkan kan lé lórí. Ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ni mo wà, bàbá ní àwò bí ọdún 10 báyìí, tó dẹ̀ jẹ́ wípé ó kéré ó kéré, àwọn ìrírí pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan náà wà táwa náà ti rí. Mo sì rí wípé nínú gbogbo ẹ̀ka amúlùúdùn tàbí iṣẹ́ amúlùúdùn, tíátà ni, broadcasting ni, orin ni, àwọn tí sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ló yàtọ̀ jù. Ó rí à, mi rò pé mo gbọ́ rí, kò dẹ̀ tiẹ̀ tí ì sí ni, torí mo ti ṣèwádìí. Scandal kó ṣẹlẹ̀ lórí àwọn tó ń ṣiṣẹ́ ńbẹ̀ ní tó ń ṣiṣẹ́ broadcasting. Wọ́n máa ń mọ bá ṣe ń control ẹ̀, torí àwa gangan ó ní picture tí à ń gbé sáyé. Ṣùgbọ́n lẹ́nu ìgbà tó di pé social media dé, tí gbogbo kọ́mọlùbọ́pọ̀ àti igbá àtàwo ti wọlé dé yìí, gbogbo nǹkan yẹn ti bẹ̀rẹ̀ sí yí padà. Àmọ́ bá ti á bẹ̀rẹ̀ sí yí padà, àwọn èèyàn wá ń sọ wípé ṣó tiẹ̀ wá yẹ kó jọ́dọ̀ àwọn àgbààgbà kan tá a ti wò gẹ́gẹ́ bí aṣíwájú nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí ló wá yẹ ká ti kọ́kọ́ máa bá ìmẹ́hẹ àti ìkùdíẹ̀kudiẹ tó fẹ́ wá máa wọlé wá sínú iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Mo ní n kọ́kọ́ fi lè wọlé kẹ́ ẹ lè mọ ibi tí mò ń lọ lórí ètò yìí. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, mo kí yín o, mo nífẹ̀ẹ́ yín, torí ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, béèyàn ọ̀bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Lónìí lónìí ni mo sì wí fún yín nínú ètò yìí, màá fẹ́ kẹ́ ẹ fetí balẹ̀, kẹ́ ẹ jókòó ká lè jọ kẹ́kọ̀ọ́ ni, torí wípé kíá la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í ṣe é, torí mo ti sàngbàsàngbà kí n lè lágbá tó bá gbọ́rọ̀ lóríta gbara lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadè bí wọ́n gbé ń fagada ńlá ságí àgbà dáná àgbàyanu ipò àràwà tí jóná ìyàgbá ìyàgbá ìta gbangba báyìí làbẹ́wé ajílẹ̀ ti pé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí láàrin Bàbá Lérè Ṣítù, ó mú oore wá fún Bàbá Lérè. Wọ́n gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ látọ̀dọ̀ Bàbá Ikọ̀rẹ́. Kò mọ́ síbẹ̀ nìkan, wọ́n tún ń láǹfààní àti máa gbowó oṣù 1,150. Ohun ayọ̀ ni, èèyàn sì gbọ́dọ̀ bá wọn yọ̀, káláyọ̀ náà kò lè rí ayọ̀. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtọ̀ jókòó. Àmọ́ kínní ti mú ètò yẹn ti mú kí onírúurú ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí jẹyọ, kí ìfèsì ọ̀rọ̀ padà ti bẹ̀rẹ̀ sí jẹ jáde, torí nígbà míì àwọn èèyàn ní tí ò bá sí ọ̀rọ̀ kò lè sí èsì. Ọ̀rọ̀ tó jáde ló bí èsì náà tó ń jẹ jáde. Bàbá Ṣòǹdé, Yẹmí Ṣòǹdé, Bàbá Yẹmí Ṣòǹdé, àwọn náà ti jáde sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sì jáde tí wọ́n sọ, kí n tó ṣàlàyé àwọn nǹkan kankan lórí ètò yìí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yẹn ná, kẹ́ ẹ gbọ́ èsì ọ̀rọ̀ ní ìbẹ̀rẹ̀. Ẹ kọ́kọ́ máa gbọ́ díẹ̀ nípa ti bàbá Lérè, lẹ́yìn ìgbà yẹn tí bàbá Yẹmí Ṣòǹdé ó tẹ̀lé. Àwọn wìrìwìrì ọ̀rọ̀ kan fẹ́ bọ́, ta ló jẹ̀bi, ta ni ká bú, ta sì ní ká yìn? Ẹ farabalẹ̀ wò ó.
Yẹmí Ṣòǹdé, wọ́n nítorí ọjọ́ règún la fi ń ṣoore. Mi tiẹ̀ mọ̀ bó ṣe níjọ́ tí mo kọ́kọ́ rí Yẹmí Ṣòǹdé, mo ní ta ni mi ò tiẹ̀ kí nífẹ̀ẹ́. Ó introduce ara rẹ̀, òun ń ṣe forestry àbí nǹkan ní University of Ibadan. Ó ní mo máa ń like program yìí gan.
Mo ní, "Are you interested in this job?" Ó lóun ní interest. Ah, ó ní but iṣẹ́ ti máa ń pọ̀ nínú ọgbà, ẹ̀kọ̀ọ̀kan òun fẹ́ máa wá bí o, òun kàn máa like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe program yìí o, ìgbàṣegbà àwò ṣàwò kìíní kan ṣẹlẹ́dẹ̀ ní pàkọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Gbogbo aṣọ kọ́lá àṣà lórùn délé. Ohun tó kàn dàbí ẹni pé kò mú kí àárín wa ó gún ni pé nígbà tí irú èmi Lérè Ṣítù ti máa nawọ́ ìfẹ́ sí irú àwọn tí Ọlọ́run lò, wípé àwọn náà gba ìrírí àti ìmọ̀ látọ̀dọ̀ mi, tẹ́wàá máa wá gan pápẹ́ bí ẹni pé mi ò mọ Lérè Ṣítù rí. Kò ságbàlagbà tó lè gbarú ẹ̀ o.
Mi kì í yájú ságbàlagbà o, torí mi ò fẹ́ kọ́mọdé rí mi fín. Mo máa ń bọ̀wọ̀ fágbà, kódà ẹni tí mo jù lọ gan màá tún máa lo ẹ́ fún. Àmọ́ bí tí ń bá ara jókòó mi sí, téèyàn bá wá tọ́ mi ń bẹ̀, màá gbé wàá Mushin wọ̀ o. Béèyàn bá sì ti pẹ́ àgbà tó pẹ́ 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 pẹ́, tágbà bá wá fẹ́ di àgbà kàntányàn, èèyàn á sọ fágbà, "Àgbà, ẹ jókòó dáadáa o, Mushin náà ti bí mi o." Ẹ jẹ́ n kọ́kọ́ sọ eléyìí ná. Àkọ́kọ́ ná, èmi ò ní ọ̀gá méjì o tó kọ́ mi níṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ta tọ́ba tẹ́lẹ̀ yẹ̀rú afún wọn tán ọmọ ọ̀pálẹ́yẹ onírùngbọ̀n bí àgbà ẹ̀sìn mùsùlùmí ọ̀pá kùrùkù tí ń yágé ẹ̀bá ọ̀nà. Èmi ò kọ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lábẹ́ ẹnikẹ́ni ju Tọ́ba Ọ̀pálẹ́yẹ lọ. Mo sì ti lo ọdún 6 ní OGBC lábẹ́òkúta kí n tó wá sí BCOS ńbàdàn. Mo dẹ̀ lò 22 years ní BCOS ńbàdàn. Láàrin 22 years yẹn, mo ṣàn káàkiri. Ọlọ́run fún mi láǹfààní àti ṣàn káàkiri lọ sáwọn station míì, àmọ́ mi ò fi BCOS sílẹ̀ until after 22 years. Ìyẹn ni pé ọdún 6 tí mo ti kọ́kọ́ lò ní OGBC, ó ti kọ́kọ́ sèmí jiná ná. Orúkọ ti ń wà díẹ̀díẹ̀, ó ti ń wà tààtàtà. So BCOS tí mo dé, ready made market, ready made voice ló dé BCOS. Mi ò wá torí ìyẹn wá bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ rédíò lọ́dọ̀ ẹnì kankan ní BCOS o. Mo wọlé pẹ̀lú ready made material ní Tọ́ba sì kọ lẹ́tà, ó fún mi ìwé kí n fún ọmọọba Dàpọ̀ Adérọ̀gbà, Ọlọ́run bá fọ̀run kẹ́wọn. Original ready made ni mo bá dé BCOS, and that was 96, 97. Ṣé mi tí mo ti ń ṣètò ní bí OGBC lẹ́fẹ̀láwà, tí mo ti ń ṣètò bàbá ètò pẹ̀lú ọ̀gá mi Tọ́ba Ọ̀pálẹ̀, ni màá wá máa ṣe 5 minutes, 3 minutes as one of the crew lórí ètò Agbo Ọ̀fẹ́, tí ẹni tó bá ń ṣètò Agbo Ọ̀fẹ́ wà sọ pé òun lòun kẹ́mi ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀? Kò possible. Kàkà bẹ́ẹ̀, ó tún fi wá boost program ni pé ready made market ni wọ́. Èmi ń ṣe ẹni tí tó wá kọ́ṣẹ́ lábẹ́ Lérè Ṣítù ráyé. Àmọ́ ọ̀gá mi ni o, toró ṣáájú mi bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò, àmọ́ mi ìkọ́ṣẹ́ lábẹ́ ẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ mo kọ́ṣẹ́ lábẹ́ ẹ̀. By the time tí máa dé BCOS, mo ti ṣọdún 6 lórí afẹ́fẹ́. Akọgba túgbàká, ẹ jẹ́ ń wá síbẹ̀ gan-an. Kò sí ní tó burú ń bẹ̀ kéèyàn máa wá public sympathy tó bá ti jẹ́ ọ̀nà tó fẹ́ tọ̀ ní tiẹ̀ nìyẹn. Number 11, téèyàn bá fẹ́ wá public sympathy, kò sí ní tó burú ń bẹ̀ tó bá ti jẹ́ ohun tóun fẹ́ ṣe nìyẹn tiẹ̀. Àmọ́ tó bá fẹ́ wá public sympathy, má torí ìyẹn máa fẹnu bà tàwọn èèyàn jẹ́. Táwọn èèyàn bá wá jáde fún ẹ tó sọ ohun tí wọn náà ń ṣe ń kọ́. Àwa bẹ̀rẹ̀ sí í lé nìkan èjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ tó mọ ìtàn yẹn mọ̀ ọ́, àmọ́ ẹ jẹ́ ń pápírí kí n ra pápírí. Lágbájá ó ṣe lóore, tàmẹ̀dò ó ṣe lóore, làkàṣègbè ó ṣe lóore. Ó ṣe wá jẹ́ lágbájá, tàmẹ̀dò, tàkà làkàṣègbè yẹn, gbogbo wọn ló kọ̀ ìṣe ó dẹ̀ yẹrẹ ẹ wò náà. Ńgbà tí ìṣe pórí gbogbo wọn yí dànù, á ti ẹ̀rí lágbájá àbí tàmẹ̀dò àbí àṣàrí kanú wọn tí ó mọ̀ rí. Àmọ́ tó o bá ti ń ràn yàn lọ́wọ́, tó bẹ̀rẹ̀ sí ń ràn wọ́n lọ́wọ́, tó bá tó àsìkò, ìwọ náà ló padà lọ ṣọ̀tẹ̀ wọn lẹ́yìn bó o ṣe fẹ́mi náà. Àbí ṣé ká máa sọ gbogbo ẹ̀ láfẹ́fẹ́ ni?
Ebo ṣẹ́ fún Bádé Ojú Adé. Àbọ̀ ṣe fún Ṣèwọ̀n Awódélé ní Soul FM ni. Bó lọ gbàmọ́ lọ́wọ́ ń bẹ̀. Akọgbàtúgbàká. Àbọ̀ ṣe fún Fẹ́rànmi Babalọ́lá tó fún ẹ ní jingle IBEDC. Kó o bóun voice jingle, ó sì gba ẹ̀yìn lọ gbaṣẹ́ mọ́ Fẹ́rànmi lọ́wọ́ ló ń jẹ́ dọ́là náà. Ṣé kí Fẹ́rànmi jáde kó sọ̀rọ̀ ni? Abó òṣèfọ́dẹ̀ ìlú Ìbàdàn ni. Gẹ́gẹ́ bí producer lórí Ọdẹ Akọni tí yẹn ní sponsor tó pọ̀, bó bá gbowó aṣá sí méjì, ẹ̀ producer mi ẹ gbà ó. Àwọn àtọwọ́ bọ̀ mí lẹ́nu. Ńgbà tó wá change producer tó ń gbẹ́ lòmíì síbẹ̀, ó ní kò gbọ́dọ̀ máa fún producer yẹn lówó tó ń fún ẹ, ìwọ ni kò sì máa fún, ó sì ń ṣe producer mọ́. Wọ́n wá fẹ́ gbẹ́tò yẹn lórí tẹlifíṣàn, ibi wọ́n ló ta ọdẹ pa tó o ní kọ́ má jẹ́ kọ́jẹ tó ń ṣe rédíò kó tó ṣe tẹlifíṣàn. Ilé adéte ète pọ̀ àti ọ̀tẹ̀ ní BCOS, ṣùgbọ́n beautiful collection of stars lèmi máa ń pè. Ṣé ká máa tú síta ni? Ṣé ká bẹ̀rẹ̀ sí tú? Farabalẹ̀ kó gbọ́ mi dáadáa. Akọgba túgbaká, akọgba túgbaká, kí ló dé tó o fẹ́ máa jẹ níbi tó o ṣe síná? Atọ́ba tẹ́lẹ̀ yẹ̀rú afúnwọ́tọ́ ọmọ ọ̀pálẹ̀ onírùngbọ̀n bí àgbà ẹ̀sìn mùsùlùmí ọ̀pá kùrùkù tí ń yágẹ̀ bá ọ̀nà tọ́ba ọ̀pálẹ̀ lọ̀gá mi tó kọ́ mi ń ṣẹ́. Kódà láìsí láyé tọ́ba, ó sì ń jẹ́ oúnjẹ ìrẹsẹ́ ẹ̀ lọ́wọ́ mi dọ̀la. Torí gbogbo ẹbí tọ́ba, àgàgà ọmọ tó bí àtaya ẹ̀, ìjẹta àbíjẹrin la ṣe lọ ṣe 20 years remembers. Ẹ̀tọ́ tó yẹ kémi ṣe fọ́gà tó kọ́ èmi ń ṣe, èmi ò ń jọ̀hún, mò ń ṣe é. Ó ń ṣọ̀gá mi tó kọ́ mi ń ṣẹ́ débi tó máa wá jókòó wá tẹ̀tẹ̀tẹ̀ síbi tó ti jẹ. Ṣùgbọ́n má tọ́ bọ̀ mí lẹ́nu kí n máa gé ẹjẹ o, mo ṣiná bí mi sí o. Ẹ̀tọ́ tó yẹ fọ́gà látọ̀dọ̀ ọmọṣẹ́, èmi kì í ṣọmọṣẹ́ tí ń rọ̀gá fín àbí tí ń tojú ọ̀gá mọ́lẹ̀ láyé fún àbàdà. Mo ń ṣe fẹ́ bíi Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, lọ́ọ́ béèrè fún ara rẹ, lọ́ọ́ béèrè. Abọ́ ògbọ́n tí mò ń sọ ni, ìwọ kọ́ lọ̀gá mi, ìwọ kọ́ ló kọ́ mi iṣẹ́ o. O lè ṣáájú mi dẹnu rédíò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ọ̀gá ló jẹ́, ṣùgbọ́n má jókòó síbi tó o ti ṣe ló fẹ́ jẹ́ ń bẹ̀ o. Má mú tèmi mọ́ tó bá ti ń ka àwọn tó kọ́ ń ṣẹ́ àbáwọn tó gbára ẹ kọjá, yọ tèmi sẹ́gbẹ̀ẹ́, ìwọ kọ́ ló kọ́ mi o. Ìdè tí mo dé síbí sọ ẹ̀sìn tí mo ní ọ̀dọ́ orí program ẹ ló ti ṣe kọ́kọ́ ṣe ẹ̀ka alẹ́ ń bí for 5 minute segment. Ṣebí lọ́jọ́ kejì ni mo bẹ̀rẹ̀ àjòláwà request program. Lẹ́yìn ìgbà náà, láàrin ọ̀sẹ̀ mo ń ṣètò bíi mẹ́fà mẹ́sàn-án láàrin ọ̀sẹ̀ àti AM àti FM. Ó mọyé èrò tó ti tó Ọlọ́run ti lò ẹ́ fún tó jẹ́wọ́ ló já wọn bọ́. Bẹ́ẹ̀ bá dé meeting tẹ́ mọ́ ń ṣe postmortem, ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Ilé akéde oríta Baṣọ̀run ní Màpó, ètò kan wà tí mo máa ń ṣe, mo ti sọ́rí. Ó ṣẹlẹ̀ lẹ́tọ̀ náà láago 9 sí aago 12. Mo sọ lórí rédíò rí, mo láwọn kan wọ́n di pàǹpá láti gba ètò yẹn lọ́wọ́ mi torí wọ́n mọ̀ wípé ètò tó kí jù tí mo máa ń ṣe nìyẹn. Akọgba túgbàká ibò wà nú àwọn tó dìtẹ̀ náà. Tá a bá ṣe pa sọ̀rọ̀, a kàn fẹ́ sọ̀rọ̀ ni o. Iṣẹ́ tó rán jọ sí ọmọ léńjẹ léńjẹ rẹ tó fi rán ó jíṣẹ́ lọ́hùn náà ń. Bá a mọ̀ a mọ̀ a kàn ṣe bá a mọ̀ ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ẹ̀yìn nu Ọlọ́run nu. Má dínà mọ́ ọ̀yàn, má ṣoore lóko jókòó tì í, má ṣoore má sìrègùn. Ó nítorí ìrègùn la jẹ́ ń ṣoore, kí ni kọ́lọ̀ ń wá ṣe? Tó bá ń wá public sympathy, má torí ẹ̀ máa bà tàwọn èèyàn jẹ́. Béèrè sympathy ẹ jẹ́jẹ́, bó bá yí ńlẹ̀ kó yí ńlẹ̀ kó o fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ṣoore ṣoore ló máa gba ẹ̀san oore.
Ṣìkàṣìkẹ̀ náà á sì gba ẹ̀san ìka ẹ̀. Ọmọdé ṣòro ṣẹ́ o, ṣó rántí lẹ́tà àjọsí àbí kí n kà sórí atẹ́gùn? Ó ṣe jẹ́ àwọn tí Ọlọ́run bá lò ẹ́ fún, ìwọ ló máa ń fẹ́ wá bọ́n ṣe máa jábọ́. Oríyọmí àríwí bẹ́ẹ̀ bèrè lọ́wọ́ Hamzat àrísọ, àmọ́ mi ò wá gbèjà ẹnikẹ́ni, mo wá sọ̀rọ̀ straight ni, mo wá set record straight ni. N tó kan èmi ń bẹ̀ lèmi ń sọ yẹn pé o kọ́ mi ń ṣẹ́ o, mi ì sì ń ṣọmọṣẹ́ rẹ o. Tọ́ba ló kọ́ èmi ń ṣẹ́ o, ọ̀gá mi ò pé méjì o, àmọ́ ọ̀gá ló jẹ́ torí ó ṣáájú mi lẹ́nu iṣẹ́ yìí. Àwọn ọ̀gá tó ṣáájú wa lẹ́nu iṣẹ́, àmọ́ wọn a sì ń fún wọn ní àpọ́nlé gan. Àjọ aláṣọjẹ tó dáa lóòótọ́, ṣùgbọ́n ṣe wá jẹ́ tí ó bá jẹ́ pé kínkínní báyìí ló wá dàbí pé ó fẹ́ rough díẹ̀ láàrin ẹni tí ẹ ti jọ ní àjọṣe tó gún mọ́, ó wàá gbé sórí. Bó bá kọ lẹ́tà NYSC fún mi, èmi náà ṣètò tó ti rí àgbéga lẹ́yìn tó kúrò lẹ́nu iṣẹ́. Ìborí ètò mi náà ti rí ẹ̀ pẹ́ńsọ́nà. Àríṣe àríkà, ìwọ ló sọ bẹ́ẹ̀. Ṣé ń gbà tó ṣiṣẹ́ lọ́dọ̀ wa ń bí ẹ gbà nǹkan kan rárá ni? Gbogbo àwọn station agent ṣáà sanwó ẹ̀ ní. Ẹ má jẹ́ àtọwọ́ bọ̀ o. Ká máa gbé receipt, payment receipt sórí atẹ́gùn. Ó dà ká máa pọ́nra wa lé o. Bẹ́ẹ̀ àgbà bá lọ so àgbàdo mọ́dì, afẹ́ dà láàrin fi hàn adìyẹ o, kò sì yẹ kó rí bẹ́ẹ̀ o. Bó o bá ṣe sympathy public, ṣe sympathy public lọ́tọ̀, má torí ẹ̀ bá tàwọn tó pè lọ́mọ rẹ jẹ́ náà. Ó lè ṣe ọ́ lónìí kó tún ṣe dáadáa fún ẹ lọ́la. Ẹni tó ṣe burúkú fún ni lẹ́ni lè ṣe dáadáa sí ni lọ́la. Ṣé ó ti wá tán náà nìyẹn ni? Àti kí tún di àhẹ́n. Ẹja lọ jàmàlà, ẹja lọ mọtí, ìyẹn lóore. Kò sẹ́dá tó mọ̀lá o, ẹja máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́ o. Kò sẹ́ni tí ò ní ohun tó rí tó fi ń ṣe nǹkan kan o ńgbà tá a ya wèrè. Àmọ́ tó o bá ń kà wọ́n, yọ èmi kúrò ń bẹ́ẹ̀ mi ìṣọmọṣẹ́ rẹ o. Torí ìwọ kọ́ ní Tọ́ba Ọ̀pálẹ̀yẹ o. Torí ẹ̀ láà ṣe sọ bí lórúkọ rẹ o, orúkọ ọ̀gá mi la sọ bí o. Akọgbàtúgbàká, kí ló dé tó jẹ́ pé ẹni tó wà lẹ́dọ̀ rẹ àbí lẹ́gbẹ̀ẹ́ rẹ tó bá ń ṣe rere, inú a máa bí ọ, ó sì máa wá bí wọ́n ṣe wálẹ̀? Ó ṣe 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 òtúrò pọ́mọ rẹ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Oríyọmí náà. Èyí tó ṣe ẹṣẹ́ kò ní kó bọ́mọ yẹn ni. Bàbá tiẹ̀ ń bínú sí ẹ̀ka bínú tán ni. Akọgbàtúgbàká, sọ́jọ́ tí mo kúrò lórí ètò tó dájú, tí mo kúrò lórí ètò Aago Òfẹ́ láago 12, tí mi ò rọ́kọ̀, tí mo fẹsẹ̀ rìn lọlé ní past 12 lóru, tó dájú mi torí ìbínú àti ìlara, tó ní yàrá tán fún yín, àwa ò ní sùn bẹ̀, tí mo sì lọ pàdé àwọn amrọ̀bà, tí mo dọ̀bálẹ̀ sínú gọ́tà, nínú omi gọ́tà ni mo dọ̀bálẹ̀ sí, bóyá jọ́nà lẹ̀mí ọ̀tá mi ò bá ti lọ. Ìwọ sì wà nínú yàrá, òun ṣe fàájì pẹ̀lú àwọn ẹ̀hẹ́n, ó sì ń ṣe fàájì, ó mọ́tí. Èmi ń sáré gbìrìgbìrìgbìrì, àwọn olè ń ọpẹ́rẹ́tì ní aṣí, mo sáré sínú gọ́tà, mo dọ̀bálẹ̀ síbẹ̀, gbogbo rẹ́kọ̀dù fọ́n sójú títì torí ìṣẹ́jú 5. Following week mi ò wálé wá pé ah, nítorí mi ní last week ṣì wà lára mi, ó wá lẹ́tà àjọsí tó kọ ṣé ń gbé sáfẹ́fẹ́ ni, ó má ṣì wà lọ́wọ́ mi. Ẹ má jà tú nǹkan lẹ̀. Bó bá tiẹ̀ ṣoore fún ni, má sọ̀dọ̀ rẹ̀ lọ́lọ́run náà. Ìwọ náà sì sọ pé ńgbà tó wà nú ayé, ojú kòkòrò rẹ pẹ̀lú obìnrin gan pọ̀. Kódà ọmọọṣẹ́ rẹ tó bí nǹkan ó ní girlfriend tó wá, àbí bí kò fẹ́ gbà mọ́ lọ́wọ́ ló mọ̀ ṣe. Bóbìnrin gbé mẹ́fà, ìwọ nìkan ló fẹ́ fẹ́ àwọn mẹ́fẹ̀ẹ̀fà, ó sì ti má rí o. Àbí ò mọ gba àwọn girlfriend àwọn ọmọọṣẹ́ rẹ ni? Mo kọ̀ọ̀rọ̀ ránṣẹ́ lé wẹ́rẹ́wẹ́rẹ́ ni o, mò ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni o. Ọ̀yọ́ Street, Mushin ni wọ́n bí mi sí o. Àwa Mushin àlẹ́ èpo lójú o, a kàn máa ń respect èèyàn ni o. Bí èèyàn bá kọjá yẹ, á fi hàn o.
Ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní akọgba ebè túgbàká, akọgba túgbàká. Ọ̀dà oníkálukú, wọ́n ní béèyàn bá fi àgbàdo hádìí, yóò dá láwàdà díẹ̀. Iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ó ti wá ń délé ìtẹ́ pé oníkálukú ti wá ń tàun síra wọn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ lójú òpó ayélujára. Lóòótọ́, bàbá Lérè Ṣítù wọ́n sọ tiwọn, Nípa Alhaji Oríyọmí Hamzat, tó túmọ̀ sí pé wọ́n ní ìrètí tó pọ̀ lọ́dọ̀ Alhaji Oríyọmí Hamzat pé ó yẹ kí Alhaji tiẹ̀ lè ṣe nǹkan báyìí fún wọn. Lóòótọ́ wọn sọ directly, ṣùgbọ́n ọmọ Yorùbá jọ ń gbogbo wa, tó túmọ̀ sí pé tọ́rọ́ sọ̀rọ̀ kan wọ́n nítorí ìrègùn là á ṣe é ṣoore, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ti ṣoore fún wọn ò san padà fún wọn. Wẹ́ẹ́ nílé ayé yìí, téèyàn bá ń ṣoore, ọ̀pọ̀ ẹni téèyàn ń ṣe fún kọ́ ni ó san o, ẹlòmíì ni ó padà san fún yàn. Àti pé kẹ̀ mo kọ́ ẹ̀kọ́ kan nílé ayé tí mo wá níwọ̀nba ọmọdé mi yìí wípé ó ṣe pàtàkì láti má máa fi ìrètí sínú ohunkóhun tàbí sọ́dọ̀ èèyàn kankan. Ó ṣe pàtàkì o kéèyàn má bàa máa rí ìjákulẹ̀ ni, torí àwọn ìjákulẹ̀ téèyàn bá padà rí láti bẹ̀, ó máa ń jẹ́ kí ó máa ń fa ọ̀tá, ó sì tún máa ń fa ìkórìíra àti àìdùnnú sírú ẹni bẹ́ẹ̀. Nítorí ó retí kí lágbájá ṣe fún ẹ, kò wá ṣe, wàá bẹ̀rẹ̀ sí rò lọ́kàn ẹ pé ah, nígbà míì sì rèé, a gbọ́ ti bí pé wọ́n lọ sétò, àwọn lọ sétò. Ìgbà míì wà, àwọn nǹkan kan wà, bó bá tiẹ̀ ṣẹlẹ̀, kò sí tó burú, èèyàn lè ra yàgò fún nǹkan yẹn tí ò bá pé èèyàn mọ́. Ṣùgbọ́n kò wá túmọ̀ sí pé torí àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn tó bọ́ sójú òpó ayélujára, ayélujára ò lè gbàgbé ẹ̀ mọ́. Bàbá wa lẹ jẹ́ o, ẹ má bínú o, ṣùgbọ́n a kàn ní ká sọ ní èrò tiwa, èrò tèmi leléyìí, èrò tèmi ni. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà nílé ayé tó jẹ́ pé tí èèyàn bá ti ń fi ọkàn ṣe, ó máa hàn nínú àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ èèyàn kan. Nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀ tàbí ń bi èèyàn láwọn ìbéèrè kan, èèyàn ó sọ ọ́ tó dẹ̀ ń túmọ̀ sí pé ìrètí yẹn ti ga, ṣùgbọ́n nǹkan yẹn ò wá ṣeé ṣe. Nígbà tí bàbá Yẹmí Ṣòǹdé ń sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ka oríṣiríṣi àwọn nǹkan. Wọ́n ní káwọn mọ́ tu, káwọn mọ́ tu, àwọn kan ń mú lẹ́bẹ̀lẹ́bẹ̀ lẹ́bẹ̀ ni. Àwọn nǹkan yẹn, bó ṣe jóòtọ́ sí, bó ṣe jọ́rọ́ sí, èmi ò lè sọ torí pé kò sójú mi. Ṣùgbọ́n àwọn tó bá wà nírú ipò bẹ́ẹ̀ ló máa sọ oríṣiríṣi nǹkan. Àti pé nígbà míì ẹ̀wẹ̀ nínú ayé, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń wà tó jẹ́ pá ṣẹlẹ̀ tẹ́ pé kò sí ẹlẹ́rìí èèyàn, kò dẹ̀ sí tẹ́ ò lè fi wẹ̀ mọ́. O ti ìwọ gangan ló hùwà yẹn nìyẹn, ní tí gbogbo ayé ó sì gbà nìyẹn, kò dẹ̀ sí bó ṣe fẹ́ ṣe, yóò dẹ̀ ṣe máa wà nìyẹn títí dọjọ́ ayé. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà bẹ́ẹ̀, ẹni tó bá gbà pẹ̀lú mi, ẹ lè jẹ́ ká mọ̀ ní comment section. Bẹ́ẹ̀ sì rèé, àwọn míì wà lóòótọ́ tẹ́pẹ́ lòmíì wọ́n máa fi ẹ̀sìn bojú, àmọ́ ìwà bí wọn, ìṣesí wọn, wọn ló ṣe jẹ́ pé ní bá rí èèyàn kan tó ti gbé ẹ̀sìn lérí jù, mo máa ń bẹ̀rù, mo sì máa ń ṣọ́ra fún wọn. Ìdí pọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí máa ti over gbé ẹ̀sìn lérí gan, tí máa ń wí pé lọ́pọ̀ ìgbà àwọn olùdásílẹ̀ ìjọ gan ò kí ń gbẹ́sìn lérí bíi àwọn tó wà lábẹ́ wọn. Ẹlòmíì á wá gbé lérí débi pé láàárín ọ̀rọ̀ kan báyìí, alágbára Ọlọ́run, nǹkan tó yẹ pé ó yẹ ká sọ fún àpẹẹrẹ ń sìn, lè sọ pé kò ṣe máa wá sí ilé mi lọ́la, gbogbo ṣe ń jẹ́ tọlọ́run, lágbára Ọlọ́run, màá wá ń jẹ́ màá wá, mi ò wá ń jẹ́ mi ò wá, mi ò tí ì lè sọ, ó ń jẹ́ mi ò tí ì lè sọ. Àwọn míì á máa gọ sábẹ́ àwọn nǹkan ẹ̀sìn láti fi gbáyàn dẹ̀ ni tàbí láti fi lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fún yàn. Òótọ́ ò ní a mọ́ sọ òun. Ṣùgbọ́n ìyẹn gbọ́ tìtò jókòó kúkúrú bẹ̀ ni wípé ohunkóhun tá a bá fẹ́ ṣe, ó máa da nígbà míì ká rò ó ká tó tún rò. Mo dẹ̀ máa ń sọ kinní kan, kò sẹ́ni tí ò ní àsìkò tiẹ̀ o, ó pọ̀ jura lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò káwọ́ mi yìí kò dọ́gba wọn. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, eléyìí kò gùn tẹ́lẹ̀, eléyìí ò gùn tẹ́lẹ̀, ẹ wò eléyìí kò gùn tẹ́lẹ̀, ẹ ti rí báwọn káwọ́ yẹn ṣe rí, báwo èèyàn ṣe rí inú ayé nù. Ṣùgbọ́n ìwọ̀nba tá a bá nìyẹn, ẹ jẹ́ á lóore, ẹ jẹ́ á lò dáadáa, torí àsìkò tí nǹkan yẹn ó sáfẹ́rẹ́, tá a bá ti pàjùbálẹ̀ dé iṣu alọ̀lọ̀, á mọ̀ wá jókòó tó dùn lẹ́dọ̀mọ́. Lóòótọ́ a mọ̀ wípé iṣẹ́ oṣù lórílẹ̀‐èdè yìí lónìí kò ṣeé kó ni, nítorí àwọn tó èèyàn ó ṣiṣẹ́ kò ní sí rẹpẹtẹ. Ṣùgbọ́n lábẹ́ ẹ̀ náà, béèyàn bá ti pọnmi lẹ́dọ̀ǹgbẹ, téèyàn ò ṣe ju rẹ̀ lọ, tó dẹ̀ ní Ìmọ̀ pé ojú àìlójú kòkòrò, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀, ìtẹ́lọ́rùn, ìyókù ó mọ níwọ̀nba. Téèyàn dẹ̀ fètò sí, téèyàn dẹ̀ fi àdúrà kan tó dẹ̀ ń hùwà rí ẹ̀ sí gbogbo èèyàn, ayọ̀ ni ó jẹ́. Ní kúkúrú, ẹ̀yin ọ̀gá wa gbogbo yìí, ẹ̀yin aṣíwájú wa gbogbo yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó mọ bẹ́ẹ̀ kó lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Bàbá Lérè Ṣítù, bàbá Yọmí Ṣòǹdé, Yẹmí Ṣòǹdé, Alhaji Oríyọmí, gbogbo ẹ má sọ nǹkan kan mọ́. Ẹni tó ti sọ nǹkan, ẹ má sọ nǹkan kan mọ́, ẹ jẹ́ ó dúró bẹ́ẹ̀. Torí àwọn èèyàn tó bá máa bẹ̀rẹ̀ sí sọ, wọ́n á ní bàbá Lérè, wọ́n á ní wọ́n ń jowú ni, wọ́n á ní owú wọn ti pọ̀ jù, wọ́n ń lára àwọn tó ti ń dáa fúnnú ayé. Ẹnìkan tiẹ̀ sọ, ó ní táwọn èèyàn wọ̀nyí ò bá mọ̀ sóríire, wọn máa ní máa wá sí íńtánẹ́ẹ̀tì dárúkọ wọn pé àwọn ọmọ táwọn ti ràn lọ́wọ́ tí kinní kan táyé wọn ò dá, wọn máa ní sọ. Wọ́n ní wọn máa ní sọ, wọ́n ń ṣèbó dáa fún ẹ náà ń ṣe pé kinní oríṣiríṣi. Èyí náà máa wò ó, oríṣiríṣi nǹkan làwọn èèyàn ó sọ ọ̀rọ̀ gbà, ṣùgbọ́n oníkálukú ló máa ní àsìkò tiẹ̀. Àwọn àsìkò yín, ẹnìkọ̀ọ̀kan tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ àlóore o, ká pàjùbálẹ̀ déṣu àlọ́lọ́, ká jókòó tó dùn lẹ́dọ̀mọ́. Ẹ má gbàgbé Renix ṣe, wọ́n lo ewé àtegbò láti ṣọmọ aráyé lóore. Ẹ lọ́ọ́ máa ra àwọn oògùn, ẹ pè wọ́n láti béèrè béèrè láti ra àwọn oògùn fún ìtọ́jú tí wọ́n dẹ̀ tún yàtọ̀. Wọ́n ṣe àyẹ̀wò yín tí ni wọ́n tẹ̀lé, àyẹ̀wò tẹ́ ṣe yẹn ni wọ́n tẹ̀lé láti mọ kí ló kù. Ẹ inú yín ó sì dùn. Àwọn tó ti ń pè láti UK ní láti Amẹ́ríkà wípé àwọn kan tó ṣẹ̀ ra àwọn nǹkan láìpẹ́ yìí, inú wọn ń dùn, ayọ̀ wọn ń kún torí pé wọ́n rí èsì ẹ̀. Àlàní Nightingale náà, orin wọn tí wọ́n pè ní Ọ̀kẹ́rẹ́, ọmọ Yorùbá tó fa Amẹ́ríkà ṣe bùgbé, tí ń kọrin, tí ń já lóló, tí ń dùn létí ẹni tó sì ń mọ́gbọ́n dání yẹn. Ẹ jẹ́ á lọ wo fídíò wọn, ẹ jẹ́ á gbọ́ orin wọn. Bẹ́ẹ̀ mi wà nú ọkọ̀ ni mò ń gbọ́, ibikíbi tí n bá wà ó ni mò ń gbọ́ o. Mo nífẹ̀ẹ́ yín, ẹ̀yin tẹ̀ ń wò wá. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ mọ́ tí n bá ṣàṣìṣe bẹ̀, ẹ má mú àṣìṣe bẹ̀, ṣùgbọ́n ẹ kọ bẹ̀ ní kẹjọ kẹjá mú. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boy. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, Mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kọ́ níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.